Pé orí yín dàrú. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí social media rí nílé ayé mi, but eléyìí, ẹ lè blackmail wa ní Nàìjíríà, because ọgbọ́n lẹ lọ dá lẹ fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní adúrú mi.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Èmi tí mo invite èèyàn 5,000 ní MC fún mi kúrò ńbẹ̀. Oúnjẹ kó wáyé mi pé òun ò lóore kankan tó ń fẹ́ ṣe fún mi láàrin èrò, ojú tì mí kúrò ńbẹ̀ ni. Mo ṣàdúpẹ́ fọ́lọ́run. Mo rí pé àwọn èèyàn wọ́n comment síbẹ̀ pé kí n lọ ságbàlá Gabriel. Mo lọ lóòótọ́ o, mo ya owó náà online, mo dẹ̀ fi wọ mọ́tò lọ síbàdàn. Kódà àjọṣe church program lọ́jọ́ náà ni. Wọ́n tiẹ̀ wo side ọ̀dọ̀ mi rárá rárá. Ìgbà tí mo dẹ̀ lọ sórí Yomi Hamzat, àwọn ti lọ sí Hajj nígbà yẹn. Mo kàn drop letter sílẹ̀ ńbẹ̀ ni. So ẹ jọ̀ọ́, tẹ bá ti ń wò, ẹ máa bá wa like ẹ, kẹ máa bá wa comment, kẹ dẹ̀ máa share ẹ. Wọ́n tún mention MC Olúọmọ náà pé tí n bá lọ síbẹ̀ pé wọ́n máa ń help. Èmi lọ síbẹ̀ o, àríra face to face báyìí, wọ́n help mi o.
Ẹ ṣàlàyé ìṣòro yín fún wọn.
Mo ṣàlàyé fún wọn, wọ́n help mi o. Èmi tí wàá wò bóyá wọ́n busy ni, because ọjọ́ ọdún kọ̀ọ̀la ni ọjọ́ tí mo ráyè lọ, tí mo gbọ́ pé wọ́n ti wà láround, tí mo dẹ̀ lọ ọjọ́ ọdún ìtùnú àwẹ̀ kọ̀ọ̀la. Yes, so mo ṣáà lọ, àbí bóyá léyà ni, ó dà pé léyà ni, iléyà kọ̀ọ̀la. Mo lọ, mo báwọn èrò ń bẹ̀ tó ń fún wọn ní nǹkan, ń fún wọn lówó, ń fún wọn ní ẹran ọdún. Mo dẹ̀ rí wọn, 5,000 náà fún mi tí mo fi kúrò ń bẹ̀ o. Mo dẹ̀ lérò pé nínú 5,000 tí wọ́n fún mi yẹn, ó jẹ́ owó tí mò ń san níbi tí mo ti ń load ni, kò kí hàn fún mi lówó, torí mo máa ń san owó booking ibi tí mo ti ń load, mo dẹ̀ ń san security, gbogbo ẹ̀ ni mò ń san, gbogbo ẹ̀ ni mò ń san. So inú owó tí mò ń san náà ti fún mi 5,000. Wọ́n yẹ̀yẹ́ mi kúrò ń bẹ́ẹ̀ ni. Ẹni tí mo tún invite pé kóun náà wá pé àwọn fún wọn ní nǹkan ọdún bí o, 50,000 ni wọ́n fún lady yẹn. Èmi tí mo invite èèyàn 5,000 ní MC fún mi kúrò ń bẹ̀. Oúnjẹ kó wáyé mi pé òun ò lóore kankan tó ń fẹ́ ṣe fún mi láàrin èrò, ojú tì mí kúrò ń bẹ̀ ni. Mo ṣàdúpẹ́ fọ́lọ́run. Ìdẹ̀yìn ìgbà ẹ ṣá, mo lọ kí ọ̀rẹ́ mi kan ní ṣọ́ọ̀bù ẹ̀ ní side Abúlé Ẹ̀gbá, ibi tèmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀ mọ́tò, transportation, àwọn nǹkan tójú ń rí, bá ṣe ń manage, bá ṣe ń cope. So ibẹ̀ ni máa nǹkan wà lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ tó wá ṣeré lọ́dọ̀ ẹ̀ ní máa nìyẹn fi ní àpè tí n bá rẹ́ni tó ràn mí lọ́wọ́ fún owó engine, because owó táwọn èèyàn send sí mi, mo ti fi yẹn ra gear, ṣùgbọ́n kò ságbára láti ra engine. Wọ́n ta engine ní 360,000. So mo ń láti park mọ́tò yẹn kalẹ̀. Mo ṣáà lọ kí ọ̀rẹ́ mi ní ṣọ́ọ̀bù ẹ̀ ìgbà tí mi ò níṣẹ́ kankan tí mo ṣe, ilé ni mò ń wà. So ibẹ̀ ni máa yẹn ti wá ní àti bá rẹ́ni tó ràn mí lọ́wọ́, for how long ni màá fi dá 400,000 padà? Mo dẹ̀ ní àpé kó má worry, since tó jẹ́ pé mi ni mo ní mọ́tò, máa sanwó ẹ̀. Bó ṣe ní kí n lọ ná iye tó ń ta ẹ́ńjìnì yẹn ò, mo ní à mi lówó tí màá fi wọ mọ́tò lọ sí Ládìpọ̀ láti lọ ná ẹ́ńjìnì. Ó ní rárá, ó lóun ò sọ pé kí n lọ ná, pé kí n tún padà wálé. Ó ní iye kíye tó bá ti pè níbẹ̀. Ẹni tí mò ń sọ, èmi ò rí rí, mi ò mọ̀ rí, àánú ni mo rí gbà. Mi ò rí rí, mi ò mọ̀ rí, ọmọ Yíbò ni, Christian dẹ̀ ni. So ibi tí Ọlọ́run bá kọ oore èèyàn mọ́, Ọlọ́run máa dìde mẹ́ṣà. Ọlọ́run ṣáà dìde ìrànlọ́wọ́ fún mi lọ́jọ́ yẹn ò. Bí màá yẹn ṣe ní kí n lọ ná ẹ́ńjìnì yẹn, mo ṣáà lọ ná ẹ́ńjìnì yẹn. Bí màá yẹn ṣe send 400,000 sí mi nìyẹn pé tí má dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, kí n máa dá owó òun padà o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò tó ṣùgbọ́n tí mo fi dá owó máàlù yẹn padà, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 3 ni mo fi dá 400,000 yẹn padà, torí pé mo fi ẹ̀mí ìmoore hàn, torí pé ó fẹ́ ran ọ̀rẹ́ mi yẹn lọ́wọ́. Ó dẹ̀ sọ pé èmi lòun máa fi ṣe sample, tóun bá ti yá èmi lówó, tí n bá ti dá padà, òun ò ní ran ọ̀rẹ́ mi lọ́wọ́. So ipasẹ̀ ọ̀rẹ́ mi ni mo fi rí, ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi ni mo ti bá pàdé.
Nípasẹ̀ ọ̀rẹ́ yín lẹ̀
Mi ò rí rí, mi ò mọ̀ rí. Bọ́lá ń ṣàṣe jẹ́wọ́ agbára ẹ̀ nìyẹn. Ẹ ó máa wá ń ṣeré ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi ni. Ẹsẹ̀ ń dùn ọ̀rẹ́ mi yẹn náà, ó máa wá ń ṣeré ń bẹ̀ ni. Ẹsẹ̀ òdù òun yẹn, ọmọ Ìgbò yẹn. Òun ń ta ẹ̀pà, ó ń ta drinks, mineral, bottle water, nǹkan tó ń tà nìyẹn.
Kóun tó rẹ tó kọ́kọ́ mọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, òun akọ́kọ́ ràn mí lọ́wọ́.
Àlejò tí kò mọ̀ rí.
Bó ṣe ràn mí lọ́wọ́, bọ́lá ń ṣe lò fún mi nìyẹn o. Kò dẹ̀ tó oṣù kan tí mo fi dá 400,000 padà. Kódà he was so surprised pé ah, pé kéèyàn fi ẹ̀mí ìmoore hàn. Kódà èmi náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run fún mi ní okun àtagbára láti fi ṣiṣẹ́ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, ẹ̀yin náà ráàánú gbà o, àwọn ọmọ yẹn ráàánú gbà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Iléeṣẹ́ Fíráìtì ò ní jóná o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣùgbọ́n ká padà sí kókó ọ̀rọ̀ tó gbé apàdé gangan lẹ́nu. À ń sọ̀rọ̀ lórí WhatsApp, èmi àti yín lọ́jọ́ yẹn, lẹ́sẹ̀ message kan sí mi. Message mo fẹ́ kẹ́ share pẹ̀lú àwọn èèyàn tó orí platform alẹ́ ní Ọlọ́run ní pé kí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lára àwọn tí wọ́n rí interview yẹn, ẹnìkan, bẹ́ẹ̀ ni, interview tí Free News TV tí wọ́n ṣe fún mi ní last year, lára àwọn tí wọ́n rí, oríṣiríṣi èèyàn ló ti bá mi sọ̀rọ̀ fífẹ́ o, but mi ò dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni. So oríṣiríṣi èèyàn ló ti bá mi sọ̀rọ̀, but mi dà pé nǹkan tójú mi ti rí rí látara nǹkan tí mo ti rí sẹ́yìn, so mi ò dá wọn lóhùn pé nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn. Kí mọ́tò mi ṣàdúró déédéé, kí mọ́tò mi ṣàdúró déédéé, torí téèyàn ò bá níṣẹ́, kò sí ẹni tó fẹ́ fẹ́ liability sílé. So bàtà lọ́ndẹ̀ ti ṣèyanu tí mọ́tò ti dúró déédéé, ìdẹ̀ ìgbà yẹn náà lẹ́nìkan tún padà message mi láti Dubai. Wọ́n ti message mi, wọ́n ṣàbèrè, wọ́n túbọ̀ béèrè nípa mi, ibo ni mò ń gbé, níbo ni ilé mi gangan, níbo ni street mi. Wọ́n ṣàbèrè along the line ṣá. To cut the story short, wọ́n ṣà ní àwọn fẹ́ fẹ́ mi o. Wọ́n dẹ̀ ti wá dé padà sí Nàìjíríà àti ríra wa o.
Ọmọ Nàìjíríà náà ni wọ́n bí bọ́ Dubai lọ bí.
Nàìjíríà ni wọ́n bọ̀, Dubai ni wọ́n base sí. Ọmọ Nàìjíríà ni, ọmọ Agége náà dẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run ṣe padà gbàdúrà mi látara interview tí àwọn Free Rice News TV ṣe fún mi nìyẹn o. Iléeṣẹ́ Free Rice ò ní jóná o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àdúrà sí inú àtúbọ̀ máa gbà sí o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Lọ́ọ̀kan ṣáǹsì, ọmọ Agége pàdé ọmọ Agége ní báyìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti wá ríra pẹ̀lú wọn báyìí?
Bẹ́ẹ̀ ni sà. Ìjọ tó máa dé, èmi náà mo lọ pàdé wọn, so a ti ríra, a dẹ̀ ti sọ̀rọ̀.
Ṣé wọ́n ní àwọn padà sí Nàìjíríà láti wá stay ni, àbí wọ́n ṣèfẹ́ padà, àbí torí yín àbí ẹ̀ lọ́lọ́?
Torí tèmi lọ́ ṣe wálé.
Ẹ̀yin ló sábà mi tẹ́.
Bẹ́ẹ̀ ni, torí tèmi lọ́ ṣe.
Ṣé àwọn ẹbí gan ni máa dúpẹ́ fọlọ́run pé ẹ̀yin ọ̀dà ìpẹ́yìn rẹ̀ náà tó lọ́lọ́run mọ́dún táwọn ẹbí wọn ti rí wọn gbẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A dúpẹ́ fọlọ́run. Aláàánú lọ́lọ́run. Ọlọ́run ò fẹ́ nìkan kan sílẹ̀. Ẹ̀ ojú ẹ̀dá ló máa ń pẹ́ sí, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá sọ pé àsìkò tó, àsìkò ti tó náà ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí ò fi mí sílẹ̀ fún yà jẹ, tí ò da ẹ̀yẹ́ mi sílẹ̀ fàyè ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run tó ń ṣe bẹ̀ kò kú òǹdí àrò. Gbogbo àwọn tó ràn mí lọ́wọ́ náà, á túbọ̀ máa ṣe dáadáa fún wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á máa túbọ̀ ṣe dáadáa fún wọn. Àwọn náà aráàánú gbà. Gbogbo ibi tó ń wo ojú oore sí, wọ́n á róore gbà. Gbogbo ibi tí wọ́n ro kan re sí, Ọlọ́run á gbé ràn lọ́wọ́ dìde fún wọn lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o, yes sir.
So Ọlọ́run ṣe ìyanu, Ọlọ́run ní pé kí ọmọ Agége pàdé ọmọ Agége lórí platform Free Rice TV. Ǹjẹ́ ẹ rò tẹ́lẹ̀ pé ẹ lè pàdé èèyàn kan tẹ́ máa fẹ́ lórí platform wa?
Mi ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, mi ò rò bẹ́ẹ̀ o. Ọlọ́run kàn gbé ràn lọ́wọ́ dìde ni o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa bá wa like, kẹ́ bá wa share ẹ o. Adúpẹ́ fọlọ́run o, adúpẹ́ fọlọ́run o. Aláàánú lọ́lọ́run. Ọlọ́run ò fẹ́ nìkankan sílẹ̀ o. Kéèyàn má ro rẹ̀ pín o. Ẹni bá ro rẹ̀ pín, òun ló ro rẹ̀ pín o. Ọlọ́run ò gbàgbé ẹnìkankan o. Ẹ bá wa share ẹ, kẹ́ bá wa like ẹ o, ẹ bá wa share ẹ o. Ẹ ṣé, adúpẹ́ o. Mo jẹ́ ọmọ bíbí ìlú Agége. So I was born and raised in Agége. So challenges ẹsẹ̀ mi, ó ṣàbẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní baby. Abẹ́rẹ́ ni wọ́n gbà fún mi tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So a ṣáà manage manage títí wọ́n gbé mi lọ sóríṣiríṣi hospital. Wọ́n ní wọ́n máa gé ni, but mummy mi ò gbà kí wọ́n gé. Wọ́n ní since tó ń wo ìkan náà, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. So daddy wa dẹ̀rẹ̀, oníyàwó mẹ́fà ni, ọmọ pọ̀ ńlẹ̀. So téèyàn bá ti lè hustle fúnra rẹ̀, kò ní jẹun ní. Ó gbìyànjú tiẹ̀ náà o. Ṣe mọ̀ pé torí pé ọmọ pọ̀ ńlẹ̀, kò sí ẹ̀gbọ́n tá a fẹ́ dá, kò lè dàbí oníyàwó kan. Ìyàwó mẹ́fà ni daddy wa fẹ́. So ọmọ Abẹ́òkúta ni wá, àti daddy mi àti mummy mi, ọmọ Abẹ́òkúta ni wọ́n. So mo lọ primary school, Orílẹ̀ Agége Primary School. Gbà tí mo ṣe tán, mo lọ sí Girls Senior High School, Agége. So ó tó di pé mo wá join sports, but kí n tó join sports yẹn, mo ti ń ṣe hairdressing. Hairdressing yẹn kò wá kí move dáadáa. So gbà tí mo dé di sports, tó jẹ́ pé wọn kì í fún wa lówó náà dáadáa, wọn ń ṣe wá dáadáa, bí kan jẹ wá lówó oríṣiríṣi bẹ́ẹ̀ náà, àbí káwọn coach gan kan máa frustrate life athletes tí mo rúkọ bẹ́ẹ̀, Nigerian sport, oríṣiríṣi experience. So ni mo ṣáà padà rí pé àwọn ará mi tó ń jẹ́ onípèníjà ara bíi ti tèmi, wọ́n ń ṣe iṣẹ́ mọ́tò. So àǹtí kan ló tiẹ̀ máa ń ní kí bóun tẹ̀lé mọ́tò tòun, tí ò bá ti ní ráyè, mi ni máa bá tẹ̀lé mọ́tò.
So tá a bá dẹ̀ ti lọ ta débẹ̀ yẹn, wọ́n máa fún wa ní owó. So owó yẹn ni mo fi manage pẹ̀lú ọmọ mi, torí nígbà tí mo lóyún ọmọ yẹn, bàbá ẹ̀ yarí, ó lóun ò gba oyún ọmọ yẹn. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo ṣáà máa ń tẹ̀lé mọ́tò. Gbà tó yá tí mo rí pé wàhálà ojú ọ̀nà pọ̀, bíi LASTMA, bíi agbèrò, wàhálà yẹn pọ̀ gan, mo ṣáà padà fi lọ kọ́ driving yẹn fúnra ara mi. Àtìgbà tí mo dẹ̀ ti mọ mọ́tò wà náà, mo kọ́kọ́ gba mọ́tò wà. Àbúrò mi ló lọ bá mi gba mọ́tò yẹn. Ìgbà tó lọ gbà, bàbá tó ní mọ́tò, gbà tó rí pé mi ni mò ń wà, ó gba mọ́tò ẹ̀ padà, ó lóun ò gbé mọ́tò fún disable. So along the line ṣá, mo dẹ̀ ti ń dájọ́ tẹ́lẹ̀ náà, gbogbo àti mò ń lo mọ́tò bàbá yẹn. So àbúrò mi máa ń gbé mọ́tò tiẹ̀ fún mi láti fi ṣiṣẹ́ pé kí n lè continue àjọ yẹn. Ìgbà tí mo dẹ̀ dájọ́ yẹn tán ni mo fi get mọ́tò eléyìí. Ṣe mọ̀ nǹkan àlòkù téèyàn bá rà á, ó ní láti change engine and gear, but kò sí agbára. Ìgbà àkọ́kọ́ tí àwọn Free Rice News TV tí wọ́n ṣe interview fún mi, àwọn èèyàn ràn mí lọ́wọ́, wọ́n send owó sí mi. Àwọn tó send owó sí mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé àtọ̀nà yóò ní dàrú o, ìyà ò ní jẹ àwọn ọmọ yín o, iṣẹ́ ìṣe yín kò ní dojúrú, ayé yín ò ní bàjẹ́ o, ìyà ò ní jẹ yín, ìyà ò ní jẹ àwọn ọmọ yín o. Ẹ máa rí ṣe o, ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ o. Ọlọ́run ní kọ̀dí àìmọ̀ṣe sí yín o, lágbára Ọlọ́run, iṣẹ́ ìṣe yín kò ní dojúrú. Ẹ ṣé, mo dúpẹ́ o, lọ́tùn lósì, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Inú mi kẹ́hìn bẹ̀ ṣe ní kọ́ máa comment wọn, torí ara comment yẹn náà ló jẹ́ kẹ́ lọ sí gbogbo ibi tẹ́ lọ yẹn. Ṣùgbọ́n ìgbà tó lọ wá ní pé kí wọ́n dé kẹ́ ríra, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ nífẹ̀ẹ́ síra yín gbàtẹ́.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Àmín, àmín, àmín.
Ọ̀yọ́ àárín láti bọ́ dòtí. Kí wá ní ìmọ̀ràn yín fún bóyá ọ̀rọ̀ àwọn tó ń fèsì orí challenges tẹ́ ń fèsì àti gbogbo àwọn tó ń wòye káàkiri àgbáyé?
Ìmọ̀ràn mi fún àwọn tó ń fèsì challenges ni pé èèyàn burúkú ti bèèyàn re jẹ́, nítorí pé kò sí ẹni tí ò fẹ́ ṣoore, ṣùgbọ́n èèyàn burúkú ó ti bèèyàn re jẹ́. Irú ẹni tó ràn mí lọ́wọ́, tó fún mi, tó yá mi ní owó tí mo fi ra ẹ́ńjìn yẹn, ṣe mọ̀ pé ó kàn ṣe náà ni, ó kàn ṣe láìmọ̀ mi rí. So tí máa wá jẹ́yàn burúkú tó yá mi nírú owó yẹn tí mi ò wá dá padà, ṣe mọ̀ pé mo tún ti fi ti tèmi, mo tún ti fi block ti tọ̀rẹ́ mi tó fẹ́ ràn lọ́wọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nírú ipò báyìí, tó bá ẹ bá rẹ́ni tó ràn yín lọ́wọ́, ẹ má fi tí ò dáa, ẹ má fi sẹ̀san oore. Èyàn kì í fi àìdá san ẹ̀san oore. So ìmọ̀ràn mi fáwọn tó tún wà ní onípèníjà ara bíi tèmi báyìí, èèyàn ń dúró sójú kan, látara gbìyànjú náà lọ́lọ́run ti ń gbàdúrà, lọ́lọ́run dẹ̀ ti ń fàṣẹ sí i. So ẹ túbọ̀ gbìyànjú dáadáa, Ọlọ́run á dé gbìyànjú gbogbo aládé. Ṣàdúpẹ́ o, ẹ máa bá wa share, kẹ́ máa bá wa like ẹ o.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.